3.5 million ni wọ́n gbé fún Àgbàlá Gabriel behind the camera kó fi ra mọ́tò fún Muyideen.
Ẹ̀yin ayé, ṣẹ̀dẹ̀ tún ti bẹ̀rẹ̀. Ẹ̀yin èèyàn, níbo la tún já sí báyìí lórí ọ̀rọ̀ Muyideen àti Pásítọ̀ Àgbàlá? Ẹ tún wá gbọ́ àwọn ọ̀rọ̀ oríṣiríṣi tó tún sọjọ́ sínú voice note yìí pé èèyàn kan fún Pásítọ̀ Àgbàlá Gabriel ní ₦3.5 million behind the camera láti fi ra mọ́tò fún Muyideen. Ṣé information yìí dẹ̀ true ṣá? Because tó bá jẹ́ pé òótọ́ ni, ó yẹ ká ti rí gbọ́ lórí platform Ìyálájẹ́ Courtroom, torí wọ́n jẹ́yàn kan tó ní first hand information nípa ọ̀rọ̀ Muyideen àti Pastor Àgbàlá. And látìgbà tí matter wọn ti bẹ̀rẹ̀ lórí social media, Ìyálájẹ́ ti ń fún wa ní àwọn first hand information nípa wọn. Tí information yìí bá jẹ́ òótọ́, ó yẹ ká ti rí gbọ́ lórí platform Ìyálájẹ́. Ẹ̀yin èèyàn, kí ló dé táwọn míì ò tẹ̀ kí ń verify information kan tó gbé jáde náà? Ẹ̀yin èèyàn, máa súnmọ́ bí ẹ wá tún bá mi gbọ́ tuntun nípa ọ̀rọ̀ Muyideen àti Pastor Àgbàlá Gabriel. Ọ̀rọ̀ máa pọ̀ nínú voice note yìí, ẹ̀yin tẹ̀ máa bá mi gbọ́ lọ ná.
3.5 million. You understand? But it's quite so unfortunate wípé Muyideen ò ní.
Ó jẹ́ kí wọ́n kọ́ ilé fún Muyideen, wọ́n ti kọ́lé fún Muyideen, ó ti ṣe ṣọ́ọ̀pù fún un. Àgbàlá Gabriel lọ sí ṣọ́ọ̀ṣì Pásítọ̀ Òjó, you understand? Bí ìyẹn ṣe mi mọ bí mọ bó ṣe stand ẹ̀ ní Àgbàlá lọ́dọ̀ Pásítọ̀ Òjó. Good morning, you're welcome, Madam Olushola Yusuf. Good morning, good morning, Ọlá Ànábì, good morning. So bí ìyàwó Muyideen ṣe gba àtàṣe nìyẹn, ó yà switch sí Àgbàlá Gabriel nítorí pé Àgbàlá Gabriel lórí tap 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 ni.
Ẹ̀yin èèyàn, ṣe ti ń gbọ́rọ̀? Wọ́n sọ Pásítọ̀ Àgbàlá Gabriel di tap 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 pastor. Ṣé Pásítọ̀ Àgbàlá Gabriel náà ni tap tap tap? Àwọn náà ṣe tap tap tap, wọ́n ti di yahoo pastor nìyẹn, àbí kí nìkan tẹ́ni yìí ń try láti sọ wípé wọ́n ti di yahoo pastor nìyẹn, pé àwọn ni yahoo pastor, tẹ́ bá ti dọ́dọ̀ wọn, tẹ́ bá ti ṣe tap tap tap, owó máa máa ya wọlé, owó máa máa wá. Ẹ̀yin èèyàn, níbo la tún já sí báyìí? Wọ́n ṣàfẹ́ ti Muyideen débi èrè. Ṣó dẹ̀ dìgbà tẹ́ bá sún Muyideen dé ọgbà ẹ̀wọ̀n? Ṣó dìgbà tẹ́ bá ti Muyideen dọ́gba ẹ̀wọ̀n, ẹ tún fẹ́ kí Muyideen ó tún bọ́ síta wá máa ro kátikàti ẹjọ́? Ọ̀rọ̀ pọ̀nù voice note yìí, ẹ̀yin èèyàn, ẹ tún máa bá mi gbọ́ lọ.
Ẹ kó lọ fà lovers all over the world. Tap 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 tap, ẹ bá wa ṣe ètò
Ó ga o, wọ́n ṣàsọ Pásítọ̀ Àgbàlá di tap tap pastor.
Ẹ bá wa share ètò yìí. Àwọn onísọkúsọ, let them hear. Ẹ jẹ́ kán gbọ́. So lórí ó wà wò pé ọ̀dọ̀ pásítọ̀ táwọn wà tó yẹ, Pásítọ̀ Òjó sọ pé kẹ́ máa fi ogún tẹ́ ẹ múlẹ̀ tẹ́ wọ́n fi lẹ̀ fún yín, kẹ́ máa fi pledge lọ́dọ̀ òun ni kó tó gbàdúrà fún yín.
Ẹ̀yin èèyàn, ṣé òótọ́ ni pé ìyàwó Muyideen tẹ́lẹ̀tẹ́lẹ̀, ọ̀dọ̀ Pásítọ̀ Òjó, ṣọ́ọ̀ṣì Pásítọ̀ Òjó ló ń lọ kó tó di pé ó switch sọ́dọ̀ Pásítọ̀ Àgbàlá Gabriel torí tap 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 money tó máa gain lọ́dọ̀ pásítọ̀? Ẹ̀yin tẹ́ bá mọ̀ ń pa ìyàwó Muyideen dáadáa, ẹ jẹ́ máa bá wa drop ẹ̀ sí comment section. Ṣé òótọ́ ni information yìí pé torí owó tap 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 tí Pásítọ̀ Àgbàlá Gabriel ń gbà lórí social media ló jẹ́ kí ìyàwó Muyideen ó switch sọ́dọ̀ wọn, kó dẹ̀ wá fẹ́ Muyideen?
Ẹ rántí òun àti Mọrin, Pásítọ̀ Táíwò Òjó àti Mọrin Bádéjọ. Ẹ rántí
Ó ga o, ọ̀rọ̀ yìí lágbára o. Wọ́n ṣàfẹ́ ti Muyideen dọ́gba ẹ̀wọ̀n, wọ́n ṣàfẹ́ jẹ́ kí ọ̀tá Muyideen kó ṣìṣe lórí ọ̀rọ̀ Pásítọ̀ Àgbàlá Gabriel. Ẹ̀yin èèyàn, gbogbo ọ̀rọ̀ sọ́sọ kalẹ̀ yìí, ṣé information yìí dẹ̀ true ṣá? Torí tó bá jẹ́ true true, ó yẹ ká ti rí gbọ́ lórí platform Ìyálájẹ́ gẹ́gẹ́ bí mo ṣe sọ lẹ́ẹ̀kan. Ẹnìkan Adéníkẹ́ òun náà ni, "Who are those who gave 3.5 million to Àgbàlá Gabriel to buy car for Muyideen behind the camera? Kindly give us the evidence. This useless blogger madness will not stop until all of you is arrested." Ẹ lè imagine, kí ló dé táwọn bloggers mi ò tẹ̀ kí n verify information kan tó gbé síta náà? Because tó bá ṣe pé lóòótọ́ ni wọ́n fún pásítọ̀ ní ₦3.5 million behind the camera, ó ṣàyẹ̀kẹ́ni tó fún wọn lówó yẹn kó ti jáde síta láti wá claim owó ẹ̀ padà, àbí? Gbogbo aláṣàrí gbogbo ọ̀rọ̀ Muyideen ṣe lọ lórí social media, ṣó máa wá léèyàn kan tó fún pásítọ̀ lówó ní behind the camera tí ò ní wá claim owó ẹ̀ padà gbà tó rí wípé ọ̀rọ̀ Muyideen padà já sí nǹkan míì? Ẹ̀yin èèyàn, ó lágbára lára ẹlòmíì ṣá o, ó lágbára lára àwọn bloggers míì.
Kí lójú tẹ̀yin náà fi wo ọ̀rọ̀ yẹn? Jẹ́ má bá mi jù sí comment, and ẹ má gbàgbé to subscribe, like, share and follow us. Thanks for watching.